TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Nínú ọ̀rọ̀ extradition wáyé, but àwọn á yanjú ìyókù kankan. Ìyẹn láwà lẹ́nu ẹ̀ látijọ́ yẹn. Ó dẹ̀ ti wá dé stage tí àwa tá a jẹ́ èèyàn tiẹ̀, àwa ti wá ń worry wípé, "Ah, kí ló wá dé? Ẹ̀jọ̀ ẹ yanjú kínní ìkẹjẹ́ kọ́ ọmọ ẹ máa lọ." Tó bá yá, wọn á yanjú ẹ̀ ṣá. Ó dẹ̀ dàbí pé à ń súnmọ́ yíyanjú yẹn báyìí. Sunday Igboho, ó wà láàyè, ó dẹ̀ wà ní àlàáfíà. Ara ẹ̀ ò dá tó bẹ́ẹ̀ lẹ́nu bí ọjọ́ 3. Ẹni tó jókòó sójú kan, very active person tó máa ń káàkiri lòun, jíjókòó sójú kan ò lè ṣàìní lára. Lẹ́yìn yẹn, kò sí nǹkan kan tó rọrùn pẹ̀lú Sunday Igboho. Wọ́n ní àwọn Yorùbá kan ń wà lára àwọn tó ń bá federal government múra pé kí Sunday Igboho má yọjú mọ́, kó má ṣe. A lè ṣàìrírò ẹ̀ láéláé ni àwọn tí ó jẹ́ ọ̀dàlẹ̀ máa ń wà láàrin ìlú. Ẹ lè rí ìlú kan kẹ́ má rọ̀dàlẹ̀ ńbẹ̀, kò ṣeé ṣe. Tẹ́ bá rántí ìtàn Mósè àti àwọn ọmọ Israel, àwọn kan yọ lẹ́nu títí, even obìnrin ẹ̀gbọ́n ẹ̀ tán bí tẹ̀lé òun náà ló tún wá ń sọ pé kí ni tiẹ̀ ṣe jẹ́ òun nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ní nǹkan kan, títí Ọlọ́run láti punish ẹ̀, to stop her. Àwọn kan wà tán yọ Mósè lẹ́nu títí tí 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 gírí tinú bí Ọlọ́run kíkú tó fi ní kí ilẹ̀ la ẹnu kó gbé wọn mì. So a lè ṣàìrí ọ̀dàlẹ̀. Bọ́n tiẹ̀ mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń darí àwọn tó ń ṣe kinní yẹn, wọ́n á sì máa ṣọ̀dàlẹ̀ yẹn lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn ọ̀rọ̀ pé ọ̀dàlẹ̀ wà kì í ṣe ìtàn gidi, kì í ṣe ìtàn ńlá kan. It's not a big story. But a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba Benin Republic. This is a country where they obey the law, where the government respects the law. And ìyẹn jẹ́ kí ọ̀rọ̀ Sunday ṣe é ṣe. Tó bá jẹ́ country tó jẹ́ pé irú Nàìjíríà ni, tó jẹ́ pé àwọn ní impunity, àwọn tó jẹ́ pé nǹkan tó bá wù wọ́n náà ń ṣe, ọ̀rọ̀ nǹkan táwọn bá ń fẹ́ ní òfin tiwọn, pé ìjọba kọ òfin sílẹ̀ ò kàn wọ́n, pé Nàìjíríà ní òfin sílẹ̀ kan tó wá di ìjọba kò kan àwọn, nǹkan táwọn bá fẹ́ làwọn ń sọ, nǹkan táwọn bá fẹ́ làwọn ń ṣe. It's total impunity. So fortunately, Benin Republic ò rí bẹ́ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rù ò bà wá pé wọ́n máa wá gbé padà lọ sí Nàìjíríà. Ẹ̀rù ò bà wá nípa àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àtàwọn tó ń ṣiṣẹ́ ìjọba àtàwọn tó ní wà ní position láti mọ̀ ni wọ́n wá ń bá mi tán sọ fún mi pé nǹkan báyìí náà plan o bàbá o, nǹkan báyìí náà ń ṣe o bàbá o. Kò sẹ́nì kankan wọn lára wọn tó ever sọ fún mi pé wọ́n fẹ́ mú èmi. Kò sí nǹkan tí mo ṣe tán fẹ́ mú mi fún. I speak my mind as a Nigerian. Kan tó tí mi ò bá ti sọ pé ẹ̀yin ọmọdé, ẹ lọ dàlúrú, ẹ lọ jà, ẹ lọ fọ́lé, ẹ lọ, tí ó jẹ́ pé mò ń sọ fún wọn pé ẹ má jà. Ó débi pé mo ti kọ odidi ìwé lórí ọ̀nà pé ẹ̀yin bá a ṣe máa ṣe revolution wa ní bá a ṣe máa gba country wa lélẹ́yìí, kò ní sí ìjà, kò ní sógun, kò ní sọ̀tẹ̀, wọ́rọ́wọ́ làwọn máa jáde ní Nàìjíríà. Àwọn yòókù tá a dẹ̀ fi sílẹ̀ sẹ́yìn tí ò ní sí ní country wa mọ́, a máa jẹ́ good neighbors to them and they will be good neighbors to us. A bá lè ràn wọ́n lọ́wọ́ ìlà níjọ́ ọ̀la, à ràn wọ́n lọ́wọ́ and so on. Kò ní àwa ò bá yàn kankan jà o. Àwa ò hate ẹni ẹ̀yà kankan o.
Ẹ ṣeun gan.
Àwa kàn gbà wípé Nàìjíríà ò kì í ṣerú country tó yẹ kí àwa bí Yorùbá wà. It is a disorderly country, declining country, and it will continue to decline because there is no orderly purpose for Nigeria anymore. Àwọn ọmọ tí wọ́n wá ń fún mi ní àwọn ọlọ́mọ̀wé wọ́n pè ní intelligence pé bàbá, nǹkan báyìí náà plan lónìí, bàbá, nǹkan báyìí náà plan lọ́la. Àwọn ọmọ tó wá ń fún mi, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń sọ pé wọ́n mọ̀ wípé wọn ò lè mú yín bàbá, pé kò sí nǹkan tó fẹ́ mú yín fún, ṣùgbọ́n wọ́n lè pa yín, wọ́n lè pa yín, wọ́n lè dédé wá lóru bọ́n ṣe máa ń wá lóru sílé onílé náà máa pààyàn. Wọ́n lè dédé wá lóru kán kó àwọn kan wá, kán attack ilé yín, kán the one or two security boys ó ń gbà, kán pa wọ́n, kán wọnú yàrá, kán pa ẹ̀yin náà fúnra yín. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wọ̀nyí ló ń sọ wọn. Ìdí ẹ̀ nìyẹn tí àwọn àgbààgbà kan ṣe wá ṣèpàdé pé bàbá, Pé wọ́n lè wá pa yín, wọ́n ń bọ̀ wá pa yín, ó máa wá ń pọ̀ jù létí wa. Ǹjẹ́ ẹ̀ ní sún ẹsẹ̀ síwájú díẹ̀? Ọ̀rọ̀ pé wọ́n lè wá pààyàn ló jẹ́ kí èmi àti Professor Wálé Adéníran ká kúrò ní Nàìjíríà, kí sọ̀rọ̀ pé wọ́n lè arrest wa. There is nothing to arrest us about.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.